Ọlọ́run gbọ́dọ̀ àdìkú táwọn ọ̀tá rẹ̀ ká. Let's stop about herbs and I go here and come back. I want to talk about reasons why some prayers are not being answered or why some people are not receiving their prayer request quickly. You see, we just believe Christianity is just confessing Jesus Christ and blah, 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 blah. Salvation is not by work, but by grace, by favor. You cannot keep practicing what God does not want and you want peace. No way. It's just like breaking the law of a nation or your state, even your family, within your family, and you want grace and liberty. It doesn't work that way. Excuse me. Today topic may have part 1, 2, and 3 for us to understand very well. We just keep praying. We love praying in the church. People will pray and pray and pray. And at the end of the day, no result, no positive result, no awaited result. It's not that God is not hearing your prayer, but there are a lot of things that are blocking prayers. Oh, it's a loving Father, it's a forgiving God. Yes, but there are rules and regulations, terms and conditions. The first part I want to treat on why prayers are delayed or unanswered will be the chosen ones of God, the untouchable ones of God. I will name them. You know the first one, ministers of God, prophet of God. Their rights are in Numbers chapter 18. Go and read it very well. Deuteronomy chapter 18 and Psalm 105 verse 15. The widow, the fatherless, the poor, and strangers. They are there in the Bible. God said, don't touch them. Don't, don't, don't. Don't punish the widow. Don't make the widow cry. Don't starve the widow. Don't starve the fatherless, the orphan. Don't starve a stranger, and don't cheat a poor person. But yeah, in the book of, when you go to Deuteronomy 27, you see a lot of Psalm 68 verse 5, Psalm 146 verse 9, Deuteronomy 10 verse 18, Psalm 82 verse 3. There are a lot of places in there. Deuteronomy 24 verse 12 to 15. Even employees, just go and read them. If you cheat this kind of people, if you make them to suffer, forget, God will punish you. I'm not laying a curse. Go and read it. Then the disabled, any disabled, and you can find that one also in Deuteronomy chapter 19 verse 14, Deuteronomy chapter 27 verse 18, Proverbs 31 verse 8. There are a lot of places in the Bible where any disabled, then the elderly. You don't maltreat the elderly and want God to forgive. No. Then your parents. Okay. Let's talk about parents here. Exodus 21. You know Exodus 20, even in the Ten Commandment. Exodus 21 verse 15 to 17. Leviticus chapter 19 verse 3. Leviticus chapter 20 verse 11. Proverbs 19 verse 26. Proverbs 20 verse 20. Proverbs 28 verse 24. Proverbs 30 verse 17. Isaiah 45 verse 10.
Go and read them. If you cheat your parents, you are in trouble. Then strange, then children, little ones. Psalm 127 verse 2 says, the children of the Lord. And pregnancy, even pregnancy belongs to God. Go and Psalm 127 verse 2. Matthew verse chapter 18 verse 10 and Matthew chapter 19 verse 13 to 15. Go and read them. You understand. If you cheat any of these people, God is going to avenge them. God is going to fight for them. They are the vulnerable, they are the untouchables. And that's why you are praying, but your prayers are still having problem before God. Because you have touched, to touch a minister of God, a genuine minister of God. Don't touch the orphan, that's the fatherless, the widow, the poor, the hiring, your employee, the stranger, the elderly, the disabled, and your parents. If you misbehave in the presence of any of these ones, you maltreat them, you are playing with the anger of God. Shalom. Ohun tí mo sọ ni pé ohun tí a máa sọ ní ẹni ọ máa pín sí àwọn ọ̀nà bíi mélòó kan. À ń gbàdúrà, ń gbàdúrà, ń gbàdúrà, ààrẹ sìn kíní kankan. Ó ní àwọn kankan aláàánú lọ́lọ́run, olùdáríjì lọ́lọ́run lóòótọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run náà lè san. Ẹran tí òun ló dọ̀run àpáàdì, ló dá paradísè, ó dẹ̀ ìwà bẹ́ẹ̀ dì sí lọ́jọ́ ìdájọ́. Tọ́lọ́run bá tiẹ̀ máa dáríjì ẹ̀, ó ní àwọn èèyàn kan wà, má fọwọ́ kàn wọ́n, má tọ́jà wọn, lára wọn ló ti máa rógo lò, lára wọn ló máa ti rí pàṣọ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ sáré dárúkọ inú wọn, màá máa sọ́nà àwọn ẹsẹ̀ tí mo mọ̀ nínú Bíbélì ibi tí wọ́n wà, wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn òjíṣẹ́ Ọlọ́run, ẹ lọ kà á ní Númérì orí 18, Numbers 18, Deuteronomy orí 18. Ẹ lọ ka ẹ̀tọ́ wọn bẹ̀, ẹ lọ ka májẹ̀mú tọ́lọ́run dá lórí ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run bẹ̀. Psalm 105 verse 15, gbogbo alamọ̀ yẹn, má fọwọ́ kan àwọn òjíṣẹ́ mi, má ṣàwọn ìránṣẹ́ mi láì dá, má fọwọ́ kan ní àmì òróró bẹ́ẹ̀ ni. Ẹ lọ kà kí n Dáfídì wí, ó ní àkí fọwọ́ kan ní àmì òróró Ọlọ́run. Ẹ mi ò lè pọ̀ bá Sọ́ọ̀lù, ẹ jẹ́ kọ́ lọ́n ṣèdájọ́ ìfúnrẹ́ o. Opó, aláìní baba, tálákà, àlejò, ẹni tó gbà síṣẹ́, má fìyà jẹ wọ́n rárá. Ọlọ́run ní kò gbọ́dọ̀, ó ní èmi lọ́lọ́run wọn. Níbo la ti máa rí nínú àwọn ọ̀rọ̀ yẹn? Exodus 22 láti verse 22 to 24. A máa tún rí nínú, no, Exodus 22 verse 22 to 25, Exodus 23 verse 26, Leviticus 25 verse 34. Ó pọ̀ lọ bẹ́ẹ̀ rẹpẹtẹ. Deuteronomy 24 verse 12 to 15, lórí ọ̀rọ̀ opó, lórí ọ̀rọ̀ ọmọ òrukàn, aláìní baba, àlejò, nǹkan kan, tálákà, ó pọ̀ lọ bẹ́ẹ̀. Ọlọ́run tó bá ti fìyà jẹ, ó ní á ké pè mí, Ọlọ́run èmi Ọlọ́run wọn, màá sì gbẹ̀san. So tìyẹn nìyẹn. Ẹ bá tún lọ sí Deuteronomy 27 verse 19, Deuteronomy 10 verse 18, Psalm 82 verse 3, Psalm 68 verse 5, Psalm 146 verse 4. Ọlọ́run sọ̀rọ̀ nípa àwọn tí mo sọ yẹn, má fìyà jẹ wọ́n o, ṣáàjọ máa bá tiwọn lọ. Àwọn òbí, gbogbo aláti kà á, ó wà ní òfin mẹ́wàá o. Bẹ́ẹ̀ ni inú Bíbélì, ẹ̀rọ tí pé inú Matthew, ṣé Matthew 5 ní Jésù náà sọ pé ẹ̀yin tẹ́ sọ fáwọn òbí pé kí ló bí? Matthew, no, Matthew 15, ṣé 15 ní ṣá? Yes, Matthew 15 ló sọ bẹ́ẹ̀. Now, àwọn òbí, Exodus 21 verse 11, 15 to 17, Leviticus verse 19 to 3, Leviticus verse 20, chapter 20 to 11, Proverbs chapter 19 to 26, chapter 19 verse 20, sorry, Proverbs chapter 19 verse 26, Proverbs chapter 20 verse 20, Proverbs chapter 28 verse 24, Proverbs chapter 30 verse 17, Isaiah 45 verse 10. Ègún tó wà lórí ẹni tó bá ti bú òbí àbẹ́ tó bá jalè òbí, ìkọ́tẹ̀ tó wà mẹ́ tó bá jalè òbí, ó tún wà ẹgbẹ́ ó dàbí chapter 30 ṣé bá Proverbs 28 bí kọ̀kọ́ nìyẹn ni ẹni tó ja òbí ẹ̀ lólè tó ní ẹ kò sí nǹkan kan, kò ń ṣẹ̀ṣẹ̀. Wọ́n bá ti ń jòbí lólè, ó ti ṣe ó ń bẹnu Bíbélì ni, èmi kàn mo kọ̀. Àwọn ọmọdé, Bíbélì ni ọmọ inú ni, ọmọ inú ni èrè Olúwa, ọmọ ni ní Olúwa, ọmọ inú. Kí ni ìtumọ̀ ọmọ inú? Oyún inú, oyún, pregnancy. Ó ní òun ni èrè Ọlọ́run. Ìyàwó ẹwà ní oyún ó nà ó ní ebi ń pa òun ní kó lọ mú gàrí, ìwọ́dẹ̀ lọ jẹ ṣíkì ń ta, oyún ló máa gbé ẹ ṣépè. Ó gbàgbọ́ pọ́ ọmọ tó mú yàn yẹn àbọ̀mọ ọwọ́ yẹn tó fi ìyà jẹ yẹn àbí tó lè ṣe lóore yẹn, ó lè tún tiẹ̀ ṣe àbí kó bá tiẹ̀ jẹ́ wájú Ọlọ́run á kà á fún ẹ. Proverb chapter 127 verse 2 tí Jésù Kristi sọ, jẹ́ kí n lọ síbẹ̀ yẹn. Matthew chapter 18 verse 10, Matthew chapter 19 verse 13 to 15. So ìwọ tó o bá ṣàfẹ́ kọ́lọ́hún, ṣàfẹ́ o fẹ́ kọ́lọ́hún dáríjì ẹ̀, kọ́lọ́hún mójú kúrò òbí ẹ̀, àjẹ́ ní nǹkan kan ṣáàrà filẹ̀ láàyè tiẹ̀ filẹ̀ o. Òbí ẹ̀, àlejò, opó, tálákà, ọmọ òrukàn, ọmọdé, àwọn tára wọn ò pé, mi ò lè pè wọ́n lábìrùn, àwọn tí wọ́n ní ìpèníjà ara wọn, tó bá ti fìyà jẹ wọ́n, wàhálà ló ń wá. Ó ń bẹ́nu Deuteronomy chapter 19 verse 14, Deuteronomy chapter 27 verse 18, Proverbs chapter 31 verse 8. Wọ́n tó bá ti lọ ẹ mọ̀ afọ́jú ni, abirùn ni, ìrìnẹ́sẹ̀ kan, ó ti wá wàhálà. Ọlọ́run jẹ́ ká kó sínú wàhálà o. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Part one nílé, a máa sọ yòókù part two and part three. Shalom. Gbogbo ibi tó ní kákó wa ti ń ṣẹ̀ tó ń dènà àdúrà, Ọlọ́run bá a ṣẹ́gun ẹ̀ kọ Jésù sí Olúwa. Shalom. Like, share, comment, subscribe, press the notification bell. Ọ̀nà àbáyọ wà fún gbogbo ẹ. Ẹ pè mí, màá máa kọ́ yín. All these things you are falling into the traps, call me, I'll tell you how to solve the problem. Shalom.